Àfi kí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ Gómìnà Adémọlá Adeleke, Ọọ̀ni Ilé-Ifẹ̀ Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì àti Ògúnṣúà ìlú Mọdákẹ́kẹ́ Ọba Toríọlá, àfi ká tètè dìde sí ọ̀rọ̀ náà pẹ̀lú bí ogun abẹ́lé míì bó tún ṣe ń rúwé bọ̀ láàrin ìlú Ilé-Ifẹ̀ àti ìlú Mọdákẹ́kẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ǹjẹ́ kí ló tún ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí ìlú méjèèjì tó gun abẹ́lé ṣẹlẹ̀ láàrin wọn, èyí tó fòbìtìbìtì ẹ̀mí àti ọ̀pọ̀ dúkìá ṣòfò? Níṣe ni àwọn ọmọ Ilé-Ifẹ̀ náà mà tó fariwo bọnu, tí wọ́n jẹ́ kó di mọ̀ yìí pé ìpakúpa làwọn ọmọ bíbí ìlú Mọdákẹ́kẹ́ ń pa àwọn báyìí o, àti wípé láìpẹ́ láì jìnnà àwọn náà yóò gbẹ̀san padà o, tó sì ṣeé ṣe kí ẹ̀mí kó tó ṣòfò dànù láìpẹ́. Nínú ọ̀sẹ̀ tó kọjá yìí ní ẹgbẹ́ àwọn ọmọ bíbí ìlú Ilé-Ifẹ̀ kan tí wọ́n pera wọn ní The Ife Intellectual lábẹ́ ìṣàkóso ọmọọba Adémúyìwá Adéníran iná máa fàtẹ̀jáde kan síta níbi tó ti ṣàlàyé wípé ogun míì tó ti ń bọ̀ láàrin ìlú Ilé-Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́. Nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ The Ife Intellectual tá fi síta, èyí tí akọ̀wé ẹgbẹ́ náà Kọ́múrèdì Kọ́láwọlé Jimoh Ọládìpọ̀ tó fọwọ́ sí lórúkọ ọmọọba Adémúyìwá Adéníran tó jẹ́ olórí ẹgbẹ́ náà, iná ti jẹ́ kó di mọ̀ pé àwọn Mọdákẹ́kẹ́ ti ń kọjá àyè ara wọn o. Wọ́n ní lásìkò tá à ń sọ yìí, ọ̀pọ̀ ọmọ Yorùbá ni ò mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ láàrin àwọn àti ìlú Mọdákẹ́kẹ́, nítorí pé àwọn Mọdákẹ́kẹ́ ti sọra wọn di báńdíìtì, èèyàn apanipa tí wọ́n ń pa àwọn ṣeré báyìí o. Wọ́n ní kò dín ní 100 abúlé kéréje kéréje, 100 villages, tí àwọn Mọdákẹ́kẹ́ tó ti fipá gbà kúrò lọ́wọ́ ìlú Ilé-Ifẹ̀ báyìí, pàápàá àwọn ìlú bíi Yékéré, Tòró, Alápé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kódà wọ́n jẹ́ kó di mọ̀ o, wọ́n ní kì í ṣe pé wọ́n gba àwọn ìlú yìí, wọ́n tún lé àwọn ọba, ìyẹn àwọn baálé àtàwọn ọba tí Ọọ̀ni Ilé-Ifẹ̀ tó fi jẹ ọba ní àwọn ìlú náà, ìyẹn àwọn ọba ìlú Tòró, Yékéré àti Alápé tí wọ́n lé wọn kúrò láàrin ìlú tí wọ́n ti ń jọba. Èyí tí àwọn ọmọ bíbí ìlú Ilé-Ifẹ̀ yún The Ife Intellectual tó tún wá sọ tó bani lẹ́rù ẹni bọ́n ṣe ní àwọn ọmọ ìlú Mọdákẹ́kẹ́ wọ́n pa gbajúmọ̀ olóyè ìlú Ilé-Ifẹ̀ kan tó jẹ́ olóyè ní ìlú abúlé Wánísanní tó wà ní ìlú Ilé-Ifẹ̀, ìyẹn olóyè Adésọjí Adédire. Wọ́n ní wọ́n pa bàbá náà lásán o, wọ́n tún gé apá ẹ̀ lọ tí wọ́n pa á nípakúpa. Àwọn ọmọ bíbí ìlú Ilé-Ifẹ̀ wá ló ti dópin báyìí o. Wọ́n ní sùúrù àwọn ti fẹ́ tán, nítorí pé àwọn Ilé-Ifẹ̀ níṣe ni wọ́n tún ti ń gba gbogbo àwọn ìlú àti àwọn àgbègbè tó wà ní abẹ́ ìlú Ilé-Ifẹ̀ tí wọ́n ń kọ pé Mọdákẹ́kẹ́ lónìí, tí wọ́n ń gbé pátákó polówó ìyẹn signboard tí wọ́n ń gbé síbẹ̀ pé àwọn làwọn ní. Èyí tó di ogun abẹ́lé lọ́pọ̀ ọdún sẹ́yìn, wọn náà tó ti ń ṣe bẹ́ẹ̀ báyìí o, tó sì ṣeé ṣe kí wàhálà àti rògbòdìyàn kó tó ṣẹlẹ̀. Àwọn ọmọ ìlú Ilé-Ifẹ̀ ìwà tiẹ̀ jẹ́ kó di mọ̀, wọ́n ní kì í ṣe pé àwọn náà ò lè jagun o, kì í ṣe pé àwọn ò lè gbẹ̀san padà káwọn kọlu Mọdákẹ́kẹ́ padà, ṣùgbọ́n tán ni Ọọ̀ni Ilé-Ifẹ̀ làwọn ń bọ̀wọ̀ fún, nítorí pé bàbá alálàáfíà ni bàbá, ìpè kábíyèsí kò fẹ́ wàhálà rárá, wọn lójú kábíyèsí làwọn ń tì. Ṣùgbọ́n wọ́n ní níbi tó dé yìí, wọ́n ti ti ewúrẹ́ àwọn kan ògiri báyìí o, ó sì ṣeé ṣe káwọn sún padà, káwọn dojú ogun kọ ìlú Mọdákẹ́kẹ́, kí ẹ̀mí àti ọ̀pọ̀lọpọ̀ dúkìá kó sì ṣòfò dànù. Bó tilẹ̀ jẹ́ pé dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, àwọn ọmọ ìlú ilé Mọdákẹ́kẹ́, ilẹ̀ Mọdákẹ́kẹ́, wọn ò tí ì fún àwọn ọmọ ìlú Ilé-Ifẹ̀ lábẹ́ ẹgbẹ́ The Ife Intellectual, wọn ò tí ì fún wọn lésì. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ náà tó tún ti ń dá ìkùnsínú sílẹ̀ o, táwọn èèyàn tí wọ́n sì ń gba ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ gómìnà Adémọ́lá Adélékè, Ọọ̀ni Ilé-Ifẹ̀ Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì àti Ọba Toríọlá tó jẹ́ Ògúnṣùà ìlú Mọdákẹ́kẹ́ pé ká má ṣe wo ọ̀rọ̀ yìí níran o, ká tètè dé sí i, kí wọ́n pe ọ̀tún àtòsì ká bá wọn parí ẹ̀, kí ó má tó di pé ogun abẹ́lé tí yóò fẹ̀mí àti ọ̀pọ̀ dúkìá ṣòfò tó tún ṣẹlẹ̀ láàrin ìlú Ilé-Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ bí èyí tó ṣẹlẹ̀ láàrin wọn lọ́pọ̀ ọdún sẹ́yìn.